Èmi kàn ń try láti bá àwọn fans sọ̀rọ̀ pé à, ẹ jẹ́ ká ṣe onílàjà omi mọ̀ pé nǹkan tó pọ̀ tó báyìí ni ó pọ̀, ó pọ̀ lóòótọ́, because mi gbàdúrà kí àárín Táyé Currency àti Alhaji Pasuma kò bàjẹ́. Kí n tó máa sọ̀rọ̀ lọ, mo fẹ́ bi Alhaji Pasuma Wonder. Láyé tipẹ́tipẹ́ ní everybody ti mọ̀ wípé wàláì, Ọlọ́run, Ọlọ́run Olódùmarè ń gbọ́, à ń kan ọwọ́ Alhaji Pasuma. Èèyàn gidi ni Alhaji Pasuma. Bí oníkálukú bá lè ṣe ń ṣe, kó máa ṣe lọ bẹ́ẹ̀, kó máa bá ń bẹ̀, kò sí ni ohun tí Alhaji Pasuma ti ṣe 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 sẹ́yìn iná ń jẹ lẹ́ni o. Ẹ mọ̀, ó ní mo yẹ sọ pé bọ́lọ́run bá ń ṣe eré, a máa ló ń ṣe bí. Ṣé mọ̀ pé lẹ́nu saga tó ṣẹlẹ̀ yìí, èmi rọ́gbọ́n mú bẹ̀, ẹ̀yin ò kọ́gbọ́n bẹ̀, èmi kọ́gbọ́n bẹ̀. Ọlọ́run ó jẹ́ kí oníkálukú mọ bó ṣe tó, ó jẹ́ kí oníkálukú mọ owó ètẹ̀. Ṣé mọ̀ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà èèyàn lè máa sọ pé yes, mo ti tó báyìí, mo ti dà báyìí, mo ti rí báyìí, mo ti tó báyìí, ṣùgbọ́n kó jẹ́ pé nǹkan tí èèyàn ń pera ẹ̀yẹn gangan kọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí wọ́n wá ròyìn pé à, bóyá mo jù lọ àbí pé kinní kan, kó jẹ́ pé òun gangan ni ẹni ńlá. Ọgbọ́n nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, sorry o, ọgbọ́n míì ó kọ́ wa wípé ká máa ṣe dáadáa. Wàláì, ẹ máa ṣe dáadáa sí àwọn ọmọ ẹ̀yìn, àwọn tẹ́ ẹ bá ń bá pàdé ní òkè ìgbéga. Ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀ yìí. Ẹni tí ò, èmi ò bú Alhaji Pasuma o, and people don't just want to hear. Ohun tí wọ́n fẹ́ gbọ́ ni wípé anybody tó bá sọ wípé òun Alhaji Pasuma ní ẹgbàá kan máa ṣá lọ́gbẹ́. Me, I'm not good in fighting. Alhaji Pasuma, mo fi Ọlọ́run Olódùmarè bẹ̀ yín. I beg you in the name of Allah, no matter what your boy did to you, please forgive him. Kí ni reason? Wọ́n share àwọn videos kan fún mi. I have a friend in London that shared one tó ń gbogbo àwọn comparison Obesere mi mọ́, wọ́n lọ ṣé wọ́n kọ̀ tẹ̀ mọ́ra wọn. Àwọn videos yẹn, I can download and play, but àwọn nǹkan tó bá máa mú progress wá, tó máa mú ìdùnnú wá, tí kò ní máa banú èèyàn jẹ́, lèmi máa ń like láti share. Tí mo bá wá mú àwọn nǹkan yẹn wá tí mo tún play, a jẹ́ wípé nǹkan tí mò ń try láti sọ wípé ó wù mí, a jẹ́ pé kò wù mí nìyẹn. Màá re kúrò lórí ẹ̀. Kódà mi ò ní sọ àwọn ọ̀rọ̀ yẹn wípé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, but I know when I watch those videos tó ń send sí mi, I know Alhaji Pasuma will be angry and I know the fans will be so much angry. Ṣé mọ̀ wípé ọ̀rọ̀ Táyé Currency àti ti Alhaji Pasuma ó yàtọ̀ sí ti àwọn olórin méjì tí wọ́n sọ wípé wọ́n pàdé, wọ́n ń jà, bí wọ́n jẹ́ ọ̀rẹ́ àbí anything? Ó deep gan. Àwa lè má close mọ́ wa, lè má wà láàrin wọn láti lè sọ story, but èmi mọ̀ pé anybody tó bá bá Alhaji Pasuma rìn, ó máa sọ story gidi ni. Èmi ti rí ènìyàn tí ó jẹ́ wípé voice ẹ̀ lásán, voice ẹ̀, wọ́n sọ pé ah, voice ọmọ lágbájá jọ lágbájá, ó dẹ̀ tẹ ìràwọ̀ ẹ̀ rì. I can't be mentioning names. Kátó wá sọ wípé ẹni tó gbé orúkọ èèyàn lérí tí wọ́n tún support ẹ̀. Mo ti gbọ́ a lot sẹ́yìn, mo gbọ́ a lot gan. Mo mọ b'Alhaji Pasuma ṣe máa ń gba eré tó máa pín káàkiri, you understand, tí wọ́n á dẹ̀ fún wọn ní owó tí wọ́n worth láti gbà. I know what he has been doing. Mo dẹ̀ ń pàdé àwọn eléré kéékèèké tí wọ́n ní luck láti come across Alhaji Pasuma. The man is too good, I'm telling you. Mo mọ̀ túmọ̀ kéèyàn dáa, mo mọ̀ túmọ̀ kéèyàn dáa, mo mọ̀ túmọ̀ kéèyàn ṣe rere. Alhaji Pasuma is too good. When someone was saying ilé kíkọ́ ṣe kíní kan, n tí Alhaji Pasuma ń kọ́, empire ni. That is another ọgbọ́n. If you are rich, if you have money, if you want to build empires around you, build human beings. Kò ń ṣe ilé, kò ń ṣe mọ́tò, kò ń ṣe treasury. Nǹkan tí màá yẹn build, ó dùn mí pé Gbẹ́ngà Adébóyè kún kékeré. Wọ́n sọ fún mi pé ẹnìkan nígbà tí Gbẹ́ngà Adébóyè kú, wọ́n ló sọ wípé òun rò wípé òun gangan lòun ti kú. Ó wá padà lọ pé kí ni òun máa ṣe, ó wá lọ mú ìmọ̀ràn tí Gbẹ́ngà Adébóyè fún un. Alhaji Pasuma is good and I know n tí mo ṣe ń appeal sẹ́yìn fans pé kẹjọ kẹ má jẹ́ kó escalate ni wípé tẹ́ ẹ bá appeal sí Alhaji Pasuma, á lè dáríjì Taye Currency. But truth be told, Wọ́n ṣe àwọn videos kan fún mi. Táyé, you know me, I don't, mi ò ń parọ́ o, mi ò dẹ̀ ń gbè lẹ́yìn ìka kan, mi ò gba nǹkan kan lọ́wọ́ Táyé. Ó ti pẹ́ tàtí ẹnìkan tí ẹ̀sán tó wù mí, ó láyé, ó ní àlè Táyé Currency. Ẹ̀rín fẹ́ pa mí pa. Èmi mà kàn ń ṣe tèmi ni, èmi ò máa ń yẹn ẹnìkankan ní pọ̀ sí, wàláì. But I know Alhaji Pasuma is good. Táyé, wọ́n ṣe àwọn videos kan sí mi, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, but èmi ò ní padà sínú àwọn ọ̀rọ̀ yẹn. Èmi ò lè mi ò lè ṣe pé, ṣùgbọ́n ìka tó bá ti fúnni lóúnjẹ, èèyàn kì í gé jẹ. Táyé, jọ̀ọ́, má rí mi bí ọ̀tá. I'm here to say the truth. Jẹ́ ká gbàgbé gbogbo eléyìí tá a fi ṣe. Eléyìí tí mo kọ́kọ́ ṣe yẹn gan, bíi joke ni mo fi ṣe. Ibi tí mo ti ń ṣeré lọ́wọ́ ni mo ti get serious, honestly. Mo dẹ̀ rí ibi tí Alhaji Pasuma tó ti ní pé káwọn fans kan máa ṣe, mo tún share ẹ̀ so that àwọn fans wá lè calm down. Mo dẹ̀ rí ibi tí Táyé tó náà ti bẹ̀bẹ̀, mo tún share ẹ̀ so that wọ́n á lè rí pé Táyé ti calm down, ó ti bẹ ọ̀gá ẹ̀. Wàláì, bàbá ọ̀gá. Inú mi dẹ̀ dùn wípé nínú àwọn míì náà tí mo rí, Táyé sọ wípé ọ̀gá òun ni Paso. Ọ̀gá ni Paso fún Táyé o. Kò ń ṣe ẹni tó kọ́yàn níṣẹ́ gangan là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Lóòótọ́, Táyé lè má gbérin lẹ́yìn Paso. Ẹni tó ń jẹ ẹja, tó fi ibi téèyàn ti máa máa pẹja hànyàn, tí ò máa fúnyàn lẹ́ja, tó dẹ̀ fúnyàn tí ò bójú wẹ̀yìn. Ọlọ́run, ọ̀gá ni bàbá ni, ọ̀gá ni bàbá ni. Èmi tèmi ń sọ̀rọ̀, tẹ́nìkan sọ pé alábòsí ni, àmọ́ bí tẹ́ wà, èmi ò kí ń fojú olóore gúngi. Tí wọn bá ṣe oore kékeré fún mi, tí ẹni yẹn bá wá ṣe nǹkan tí ò dáa, rere yẹn ni màá fi bo búburú mọ́lẹ̀. Then one thing I see nínú gbogbo àwọn ìjà tó ti máa ń lọ sẹ́yìn, Alhaji Pasuma, wọn lọ ń bá ni, wọn ò ní ru ẹjọ́ sílẹ̀ kan sọ wípé Alhaji Pasuma ló kọ́kọ́ ṣe kinní kan. Mo notice everybody. I know Alhaji Ayuba máa ń sá fún gbogbo ìjà, but wọ́n máa lọ ń bá Alhaji Pasuma ni. So when I now said, welcome Jankara, thank you so much, I so much love everything you did. When I said, ṣé Táyé dárúkọ Pàṣọ ni? Ṣé Táyé bú Pàṣọ ni? Mo mọ nǹkan tèmi mean. Ṣé lẹ bá mi twist ẹ̀? Mo wò pé kò yẹ kó lọ síbẹ̀ yẹn rárá, kò tẹ̀ yẹ kó dọ́dọ̀ wọn, kò tẹ̀ yẹ kí ọ̀rọ̀ wípé a fẹ́ búyàn àbí àbúyàn kó ṣẹlẹ̀ láàrin Táyé àti Pasuma láyé. Mo mọ̀ pé kò yẹ. Ẹ jẹ́ ká gbàgbé wípé bóyá a rí àárín wọn àbí àrí àárín wọn. For using that name, Paso Ìbàdàn, Táyé Paso, tí a tún máa máa rí Aláàjì àti ń bá wọn bọ̀ tí pé àwa náà máa kéré nú ayé, àwa náà mọ̀ kànlẹ̀kùn 60 láìpẹ́. Wàláì, ojú mi lè kéré o, torí ẹnìkan lọ́mọ yẹn kéré ni mí, kí n má dá sọ̀rọ̀ sọ̀rọ̀ àwọn àgbàlagbà. No, tá a tún máa wò ó tí Alhaji Pasuma tún máa kó Táyé mọ́ra, tí wọ́n á tún wá ṣe nǹkan nìbàdàn, tí Alhaji Pasuma máa yẹ gùdù sẹ́ẹ̀. Àní mo pàdé àwọn ọmọ onífújì kéékèèké, mi ò wá tí ì pàdé ènìyàn kan tó jẹ́ ẹni tó lógo, tó fẹ́ rìn nínú ògo, tó pàdé Alhaji Pasuma tí Alhaji Pasuma fall hand ẹ̀. He always show them love and he will help them. Another thing tí mo gbọ́ tipẹ́tipẹ́tipẹ́ ni pé when you don't have money and you call Alhaji Pasuma, anything tó bá fún, he will still give you out of too generous. Wọ́n máa ń ṣe bí Gbẹ́ngà Adébóyè. Ìgbà tá a fẹ́ ṣe 20 years Gbẹ́ngà Adébóyè, Pasuma lọkàn mímú o. Kálájí Pasuma bí délẹ̀ sílé rẹ̀, mo tọpinpin, ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀. Mo dé ọ̀dọ̀ ṣé cousin wọn tó ń ṣe manager yẹn, a pàdé ní LTV 8. Oh, kí lorúkọ bọ̀dá yẹn náà tí wọ́n máa ń dárúkọ ẹ̀ dáadáa yẹn? Mo rìn, mo try, and at the end of the day he has travelled out. À ń tó bá jẹ́ wípé ń ṣe ni a mọ̀ wípé Alhaji Pasuma ò ní sí around, àwa bá ṣe máa débẹ̀. Akímẹ́nu dùn ju àjọ fẹ́ lọ ni tó fi jẹ́ pé Alhaji, ẹ mọ reason tí mo fẹ́ jẹ́ kí Alhaji Pasuma kọrin níbi 20 years anniversary Bọ̀dá Gbénga. Bọ̀dá Gbénga loved Alhaji Pasuma too much, ó ti pọ̀ jù. So mi ò fẹ́ ṣe nǹkan kan àlówó lóòótọ́, but mi ò fẹ́ ṣe nǹkan kan lórúkọ Gbénga Adébóyè. Mi ì ní ṣe kálẹ̀ mi ni mo fẹ́ ṣe. Mi ì ní ṣe lẹ́yìn Alhaji Pasuma, mi ì ní ṣe lẹ́yìn Yínká Ayéfẹ́lẹ́, mi ò ní ṣe lẹ́yìn ẹgbẹ́ FIBAN, mi ì ní ṣe lẹ́yìn ẹgbẹ́ Ambrod, because àwọn tí wọ́n lẹ̀ mọ́ pé àwọn ẹ̀yin tẹ́ lẹ̀ mọ́ Gbénga Adébóyè, má bínú o.
Ẹ̀yin kan náà wà, mí lè dárúkọ tó pọ̀ bọ̀, mo ń sọ àwọn key points tó ń súnmọ́ Gbẹ́ngà Adébóyè, tó ń jẹ pẹ̀lú ẹ̀, tó ń ṣe pẹ̀lú ẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ pẹ̀lú ẹ̀ pọ̀, ẹ má bínú pé mi ò sọ. That is why what gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé ẹ̀yin, mi ò ní eléré kankan tí mo hate. So tí bá láwọn méjì tó ń já, inú mi ò kì í dùn. I'm not used to be happy. That is why tí mo yẹ sọ pé ẹ̀yin fans, ẹ jọ̀ọ́, ohun tí mo sọ fún yín, mo mọ̀ pé tí bá Táyé win náà, kẹ́ fà á mọ́ra, kẹ́ dẹ̀ bá bí ọ̀gá, because tẹ́ bá ń gbé lọ bẹ́ẹ̀, tí ó ń ṣe ràn yín lọ bẹ́ẹ̀, ohun tó tún máa bí á tún máa jẹ́ kínú máa bí Alhaji Pasuma sí nígbà tọmọ ẹ ti ṣẹ́. Táyé, wàláì, bàbá ni Pasuma. Ọlọ́run Jésù, mo sọ from the depth of my heart, kọ́lọ́ ń fìyà jẹ mí tí n bá ń parọ́, bàbá ni Pasuma. It's too good to you, Táyé. Bó o bá ní ilé 30, kódà tó bá kọ́lé lójú omi, orúkọ Pasuma ò ní foundation. As I used to say anywhere I talk, gbogbo ibikíbi ni wọ́n ti máa pọ́n Gbóyèga Lawal dé, torí kò sí nǹkan tí mo lè dà lọ́la. Gbóyèga Lawal ní foundation mi. Màá dẹ̀ máa sọ̀rọ̀ Tọ́pẹ́ Akínyẹlé tó gbà mí sí Transfer Entertainment nígbà tí gbogbo ilẹ̀ ń pò yìí. Kò wá sí nǹkan tí àwọn yẹn lè ṣe lọ́la. Ẹ́ kẹ wá gbọ́ pé ṣé wọn àti Gbóyèga ń jà, kí wọ́n á sọ pé mo fẹ́ fi ọ̀rọ̀ bu lórí rédíò, wọ́n dì mí nìyẹn. Táyé, jọ, má jẹ́ kéde òdì wa nítorí Ọlọ́run. The only thing I want you to do is what the fans want. Mi ò fẹ́ go deep, mi ò fẹ́ bà nǹkan jẹ́ sí. Mo kàn fi ọwọ́ ba àwọn nǹkan kan kó o bá lè ronú padà wípé ẹni tá a bá lábà ni bàbá. Lóòótọ́ ni o lè má kọrin lẹ́yìn Pasuma serious, ṣùgbọ́n ṣó o gbérin lẹ́yìn ẹnìkan, ṣẹ́ni yẹn wà important láyé ẹ̀ tó Pasuma lẹ́yìn? Pasuma pàápàá tó mọ̀ pé Táyé ò kọrin lẹ́yìn mi, àwọn tó kọrin lẹ́yìn ẹ̀ ló yẹ kó máa gbé sókè, ṣùgbọ́n Alhaji Pasuma doesn't care anybody. Ẹ wo, ẹ jẹ́ n tún sọ kinní kan fún yín tẹ́ ẹ fi máa mọ̀ pé mi ò lè ṣọ̀tá Alhaji Pasuma láéláé. Mo tún bẹ́ nìkan argue pé a mi ò mi lòdì sí Alhaji Pasuma. Wọ́n ní rárá o, mo lòdì sí o, lòdì sí Alhaji Pasuma láyé. Ọwọ́ ọ̀tún Alhaji, ọwọ́ ọ̀tún Káyọ̀dé àbí ọwọ́ ọ̀tún Alhaji Pasuma ní Káyọ̀dé mi Adébóyè tó kú yẹn, àbúrò mi, òun ló tẹ̀lé mi ṣìkẹta tó ń ṣe ètò Bọ̀dá Gbénga lọ́wọ́ yẹn. Bẹ́ẹ̀ ni, tó ń ṣètò bọ̀dá ọmọ ẹ̀ṣẹ̀ drive kúrò lọ́dọ̀ mi sìn ni, torí mo ní kó lọ bá mi gbéyàwó ẹ̀ wá. That first born ẹ̀, he loves Alhaji Pasuma so much. Nígbà tí Káyọ̀dé kú, mo fi fóònù Káyọ̀dé, mo fi pe Alhaji Pasuma lórí ibẹ̀ ni mo ti rí nọ́mbà ẹ̀. Mi kò ring lẹ́ẹ̀mejì tí Alhaji Pasuma fi gbé. I may not even talk, I may not ṣe, mi ò mo lè má máa ṣojú ayé, ṣùgbọ́n mo mọ̀ nínú mi àwọn èèyàn pàtàkì. Táyé, torí Ọlọ́run, jẹ́ ká tún bẹ̀ ṣe. That apology, the fans tó comment lọ́ndà comment section mi, they said it is not accepted. Ẹ jọ̀ọ́, ẹ accept ẹ, mo fọlọ́run bẹ̀ yín. Ṣe rí, it takes a strong man to say sorry. Ṣe rí ẹlòmíì tẹ́ bá ń bá sọ̀rọ̀, ó sì máa ṣe ìgbéraga tẹ ní Táyé nìyẹn. Tó bá yẹ pé ẹni tó rí lì ní ìgbéraga seriously ni, a máa sọ fún yín pé kò sí nǹkan kan, toró bílípò ti wà ní nǹkan kan, so a máa ní kò sí nǹkan kan, kò ní dá yín lóhùn. Mo fọlọ́run bẹ̀ yín, gbogbo ẹ̀yin fans, gbogbo ẹ̀yin fans Pasuma, ẹ̀yin tẹ́ jẹ́ fans Alhaji Pasuma, tẹ́ tún jẹ́ fans tèmi. Ẹnìkan sọ wípé "Who dey follow you?" Please go and follow me o. Ẹni tó comment tó sọ pé "Who dey follow you" yẹn, abeg go and follow me o. I go search for your name o. You have to follow me o, dandan ni o, by force, láì ra data fún lọ follow me o. Ṣé tẹ̀ wá rí bọ́lọ̀ bá ń ṣeré, a máa ló ń ṣe bí Táyé náà ti wá rí sí wípé àwọn tó fẹ́ Pasuma náà fẹ́ o. So ó máa rí wípé gbogbo ohun tóun bá dà lọ́jọ́ ayé, òun wà ní under umbrella Pasuma. Umbrella yẹn dẹ̀ máa bò ẹ́ lọ́jọ́ alẹ́, kò ní ṣí dànù. Ògo orí ẹ̀ ní Pasuma, because nígbà tí lémi, nígbà tí mo love Táyé, Táyé Pàṣọ, mo ní ta ló ń jẹ́ Táyé Pàṣọ? Táyé Pàṣọ, ṣàbúrò Pàṣọ ni. That is when I traced Táyé and knew about him. Ògo orí ẹ̀ ní Pasuma. Ìwọ ló wà lọ́ máa gbàdúrà wípé Pasuma, nǹkan kan ò gbọdọ̀ ṣe. Wàláì, that is what you supposed to be doing. Jerusalem ẹ̀ ní Pasuma. Tó o bá ń gbàdúrà fún, wàá tún ṣe rere. Wo, mo ti gbàdúrà láàárọ̀ yìí, mo fọlọ́run mi ṣẹ̀rí. Bí bá ti gbàdúrà, mo gbúdọ̀ gbàdúrà fáwọn ọ̀gá mi.
Mo pé mò ń gbàdúrà fún ẹ̀yin followers mi tẹ́ love mi, mò ń gbàdúrà fáwọn olólùfẹ́, mò ń gbàdúrà fáwọn tó ń polówó ọjà lórí ètò mi. Bó ṣe yẹ kó rí nìyẹn o, torí àwọn ni ọwọ́ tó ń fún wa ní oúnjẹ. Page mi ò wà monetized. Tí page mi bá wà monetized, ìjà Alhaji Pasuma tí wọ́n wá jà yìí, ṣé kò ní pọ̀ owó fún mi? Tọ́lọ́ bá ń ṣe eré, a máa ló ń ṣe bí mo dẹ̀ tún ti mọ̀yàn sí o. Jẹ́jẹ́ wá mọ̀ wípé, ah, Jésù o, iná máa kú o. Ẹ má bínú, iná ló fẹ́ kú o. Ẹ jẹ́ n sáré, mi mọ̀ pé bátìrì ẹ ti lò. Ogun èṣù ò lè rọ́wọ́ mú bí báyìí. Tọ́lọ́n bá fẹ́ ṣeré, tọ́lọ́n bá ń ṣeré, á sọ wípé ó ń ṣe ibi. Ṣe mọ̀ pé àwọn nǹkan kan jáde, àwọn nǹkan kan jáde. Ṣé kí n ṣàṣírí ẹ̀ fún yín? Mi ní ṣàṣírí ẹ̀ fún yín, mi ní ṣàṣírí ẹ̀ fún yín, mi ní ṣàṣírí ẹ̀ fún yín torí ẹnu yín mú. Okay, Prince Ademola, you have to follow me. Oh, are you the one that say who dey follow you? Wàhálà, you have to follow me o, because gbogbo àwọn tó bá yẹ fàṣẹ Pasuma, you have to follow àbúrò Gbẹ́ngà Adébóyè rè náà. Tábúrò Gbẹ́ngà Adébóyè bá go against Pasuma, ṣé mo fẹ́ kí ni mo fẹ́ fi kín? Mi ò lè fi nǹkan kan kín. And not somebody like him. Ẹ mẹni tó ń jẹ́ Alhaji Pasuma ni. It's too wonderful, wàláì, too wonderful. Mi ò fẹ́ lọ sínú òṣèlú kẹ́ ẹ má bàa tó dọ̀rọ̀ rú mọ́ mi lọ́wọ́. Mo máa ń like kéèyàn níwà, mo máa ń like kéèyàn dáa, mo máa ń like kéèyàn generous, mo máa ń like kéèyàn má jẹ ẹni tó lógo tó ń sọ wípé ẹni tó wà lẹ́yìn òní. Ṣé rí nǹkan tí ò jẹ́ kí Alhaji Pasuma já wálẹ̀ ni wípé àwọn ènìyàn tó ní ògo, Alhaji Pasuma ò fẹ́ rí bí ẹni wípé tó bá ga, ṣé wọ́n máa gbọ́ mi mọ́? That is why tó fi ń gbọ́ Alhaji Pasuma lọ. Wọ́n máa gbọ́ Alhaji Pasuma lọ́jọ́ kú ni, kò dẹ̀ ní kún kékeré lágbára Ọlọ́run Olódùmarè. Alhaji Pasuma ò ní kún kékeré because ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó lose hope tó come across man yìí, they become hopeful because wọ́n sì pọ̀. Again, he has a father in London. Bàbá ọmọ of London ò dẹ̀ kí máa ń fẹ́ kán dárúkọ wọn o. Jesus Christ, tí bàbá ọmọ of London bá sọ ọ̀rọ̀ Alhaji Pasuma, ẹ máa fẹ́ gbé Alhaji Pasuma jẹ ni pé kó máa gbénu yín. He's a nice guy. So Táyé mi, Táyé, Táyé, èébú Alhaji Pasuma sí lẹ́nu ẹ̀. Sórí, if there is anything tí àwọn èèyàn bá wá gbé ọ̀rọ̀ kan fún ẹ, á pé Alhaji Pasuma kò béèrè Ọlọ́run pé ẹ wá síta láti máa jà. Àìní tìjú ni o. O ò lè wáta láti wá bá Alhaji Pasuma jà bí àìní bí ìgbà téèyàn ń fira ẹ̀ wọ́lẹ̀ ni. Kódà mo bí Alhaji Pasuma pé Alhaji Pasuma should not come out and bring and say anything about this, because ilé tí Alhaji Pasuma kọ́ ni Táyé Currency kò gbọ́dọ̀ wó. Ẹ tó ń wò láti angle yẹn, ilé tí Alhaji Pasuma kọ́ ni Táyé Currency kò gbọ́dọ̀ wó, kò gbọ́dọ̀ wó. Ọmọ kékeré ò kí mórí jẹ kó má ra lọ́wọ́. Ẹ mọ̀ pé mo sọ nínú fídíò tẹ́ ń bínú sí yẹn pé gbogbo wa la lè ṣe mistake. Mi sọ pé Táyé ò ṣe mistake tó. Mi ò rí àwọn fídíò yẹn, mi ò rí àwọn kan tó sọ bọ̀. Ìgbà tó ń ṣe àì pẹ̀lú mi, ó tún lọ fà á, ó lọ sí ibì kan níbi tó jẹ́ pé Alhaji Pasuma, ibi táwọn ọ̀gá ẹ bá wà, wàhálà, ẹni tó gẹ́ ẹ bá ń bájà ni wà bájà. Bó o bá wá bá ẹni yẹn jà, wàá mọ bó o ṣe máa ṣe láàrin wọn. Ó ṣẹlẹ̀ sí mi dáadáa. Ẹni tàlàjì tó bá ti jọ ń ṣe gbọ́ngbọ́n, Alhaji Gbóyèga Lawal ní o, màá pẹ́ ní yẹn sílẹ̀ torí mi ò ń báyàn báyàn jà, mi ò dẹ̀ ń jà. Màá wá pẹ́ ní yẹn sílẹ̀, màá dọ́gbọ́n torí wọ́n máa padà parí ìjà wọn. Tó bá parí ìjà wọn, ibo ni màá fojú sí? Bí a bá wọ inú agbo tí ẹni yẹn bá jókòó, mi ò ní kí i. Mo lè ṣẹ́jú sí lọ́ọ̀kan pé mọ́ bínú o, sọ pé wà á tàlàyé ń jà lọ́wọ́. Ìgbà tẹ́ bá parí ìjà yìí, á mọ̀ ọ̀gẹ̀ ara wa lọ. N tó ń pè lọ́gbọ́n nìyẹn. So ẹni tí òun àti Alhaji Pasuma bá nígbọ́n mi sí omi òtó pàápàá, tó o bá fẹ́ dá sí, Táyé mi, tó o bá fẹ́ dá sí, jọ pẹ́ ibẹ̀ sílẹ̀ ni. Don't go against him. Ó ti bọ́ o, ó ti bọ́. Ṣé ẹ rí gbogbo eléyìí tá à ń sọ wípé mo ti dàgbà, mo ti lówó, mo ti wà òkè? Omi la máa ń tẹ̀ka tó tẹyan rìn. Bí ènìyàn ò bá rí ẹni bálà, ògo máa ń pẹ́. Só ẹni tó bá ti rí ẹni bálà, láyànmọ́ rẹ nìyẹn.
You can't fall his or her hand. I'm talking to everybody generally now, because a rí nínú ọ̀pọ̀lọpọ̀ gan tán máa bú Táyé, táwọn náà ti fi gígójú olóore. Tá a bá ti ń advice ẹlòmíì láti tún ayé ẹni ẹ ṣe, ẹ jẹ́ káwa náà máa wọnú ayé tiwa wípé nǹkan tí mò ń sọ yìí, ṣó bá mi wí? Èmi máa ń rò ó, tó bá bá mi wí, ọ̀rọ̀ tí mo bá sọ, máa lọ túbẹ̀ ṣe. So mo wá bẹ̀ ẹ̀yin fans Pasuma, fans mi ní ṣe ti rí ń sìn, ajé wọ yín wá, ajé tí wọ yín wá. Ẹnìkan ní gbójú ẹ̀ síta, ẹ̀rù bà mí láti gbójú mi síta torí mi ò kí ń ṣèkà, mi ò ń ṣèkà wọn, mi ò dẹ́ ń da lérú, mi ò ń dọ̀nà rú, mi ò ń bá èèyàn méjì jẹ́, mi ò ń ṣépè forúkọ èèyàn, mi ò sọ pé kéèyàn má ga, mi ní kéèyàn má lọ. Oríire ènìyàn ò kí ń bí mi nínú. Mi ò ní fan, mi ò ní ẹ̀ẹ́dẹ́ yìí ni mo tẹ̀lé o, no, nǹkan kò gbọ́dọ̀ ṣe gbogbo wọn. Tèmi nìyẹn, that's my own. Ṣe mọ̀ pé decision tèmi nìyẹn, bá a ṣe dá èmi nìyẹn, bá a ṣe kọ́ mi nìyẹn, bá a ṣe bí mi nìyẹn. Don't be angry with me, but mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan pé gbèsè yìí Táyé against Pasuma, ẹ write ẹ off. Mo sì ń béèrè lọ́wọ́ ẹni tó ń bá mi, mo sì ń béèrè lọ́wọ́ Aláàjì, lọ́wọ́ Jàǹkárá wípé à ṣé Táyé ń bá Pasuma pé kò mo she believe pé kò possible, not until when those videos were shared. Kò dìgbà tí Táyé bá sọ wípé orí Pasuma ò pé o, kò dìgbà tó bá sọ wípé abojúwò kò wò kò, àwọn òwe tí ayé abánifọ́ sí wẹ́wẹ́ májà máa pa o. Àwọn ènìyàn tó ń gbọ́ wa yìí o, wọ́n gbọ́n o. Ọ̀rọ̀ ẹyọ kan báyìí tí wọ́n bá fọ́ sí wẹ́wẹ́, bí ìgbà tó ń tú Bíbélì àti Kùránì o, ọ̀tọ̀ níbi tẹ́lẹ̀ máa tú sí, ọ̀tọ̀ níbi tẹ́lẹ̀ máa tú sí. So ohun tó bá máa fa ọ̀rọ̀ àlùfàṣà yẹn, tó bá máa mú àbùkù yẹn wá, kéèyàn ọ̀ra, kéèyàn sanitize ọ̀rọ̀ yẹn, kó wò dáadáa pé ṣó wà òkè, káwá gbé kalẹ̀. Tí mic bá ti gun ẹ̀yìn olórin tán, oríṣiríṣi nǹkan ló máa ń wá. Tí inspiration yẹn bá wá, ẹ jẹ́ á máa fi èrò inú gbé pé èwo ni mo lè sọ jáde. In fact, bá a bá ti ń ga báyìí, tá à ń lórúkọ, a ní láti máa ṣọ́ ìwà wò pàápàá. Kò ń ṣe gbogbo ìjà gan lèèyàn tún máa ń jà, torí lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹlòmíì máa ṣẹ̀yàn níta tó yẹ pé ẹni tí ò lè má ra record èèyàn lèèyàn fẹ́ bá jà yẹn, ẹ tó love èèyàn kú, èèyàn á rọra. One woman was talking to me in abroad. Nígbà tó ń bá mi sọ̀rọ̀, wọ́n làwọn fẹ́ ra product. Ó wá jẹ́ product networking business tí mo máa ń polówó yẹn. Mo wá ní, "Mummy, ẹ má rà á, ẹ ṣe register, because ẹ bá rà á, máa jèrè lórí yín." I was trying to be sincere. Máa jèrè lórí yín ni, but tẹ́ ẹ bá register, torí pé sick, ẹ máa máa ra distributor price, á lè yìí sì fún yín láti máa rà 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 tára yín fi máa yá. But nígbà tẹ́ ẹ bá ń fi owó mẹ́ta ra méjì, tó bá yẹ, ó máa sú yín, ẹ̀ ní lè ra lọ mọ́. Anything can happen. Wọ́n ní àwọn mọ̀ mí, wọ́n wá ní wọ́n ti pàdé mi rí ní Fàájì FM tí mo hug wọn, tí mo dì mọ́ wọn, tí mo kiss wọn lọ́jọ́ yẹn sìn ká ní mo bá wọn jà. It's now in America and she's now talking to her children about me, and thank God pé nígbà tèmi náà wá bá wọn sọ̀rọ̀, èmi náà ò disappoint ẹlẹ́dàá àwọn òbí mi tó kọ́ mi. So Táyé, ń tọ́ fẹ́ kó ṣe rèé. Tá a bá bú ọba, tá a bá là bú ọba mọ́, àtọ́ba bú ni. Tó bá nígbà tó ti sọ pé ò tó ò bú Pasuma, ò tó Pasuma bú ni. Bẹ́ẹ̀ ni, tó bá tó Pasuma bú, wàá dìde gàgàrà máwọn èèyàn láyà kó tó bú. Inú mi dẹ̀ dùn lágbára Ọlọ́run fún that kí la máa pè ná, damage control àbí apology tó wá ṣe yẹn. Lágbára Ọlọ́run, Táyé ò ní lọlẹ̀, ò ní rẹ̀yìn, ò ní kú máwọn òbí ẹ lójú. Àwọn ọmọ ẹ á máa ṣoríire sí i, inú ẹ á dùn. Ṣùgbọ́n àwọn nǹkan táwọn èèyàn bá ń sọ fún ẹ wípé Táyé, ìwà yìí má ṣe, má ṣe, má ṣe, please attend to it. Ó ti ga already, kò sí nǹkan tó lè fowó ṣeré ń sìn. Wo, jẹ́ ń sọ kinní kan, àwọn owó tá à ń kójọ yẹn, Ọlọ́run, tá a bá kú, àwọn tí wọn mọ bá a ṣe kówó jọ, àwọn ni wọ́n ná nàkúnà o. Ohun tá a bá fowó yẹn ṣe ni ó máa sọ̀rọ̀ lẹ́yìn wa. Bíi Pasuma, bíi Gbẹ̀ngà Adébóyè, àwọn méjì tí mo mọ̀ tí mo sì lè tọ́ka sí dáadáa tó súnmọ́ mi nìyẹn. Mi ò bíi MKO Abíọ́lá. Nígbà tó bá gbá mic mú, tó bá ń kọrin, bá mi pọ́n bàbá ẹ̀ lé. Bàbá ẹ̀ lèmi ò mọ̀ pé Pasuma ó lè má tó ẹ bí lọ́mọ. Ó ní mo yẹ sọ wípé àwọn kan wà tí wọn tó wá bí lọ́mọ, ṣùgbọ́n nǹkan tó ṣe nínú ayé wa lẹ́yìn ìgbà tí bàbá wa ti tọ́ wa débì kan, tó ṣe nínú ayé wa, bàbá wa ò lè ṣe. Nínú ohun tí wọ́n ṣe yẹn la ti ń fún àwọn bàbá wa lóúnjẹ. Ẹni tó bá fi ọ̀nà àti là hàn ní, òun ni ó fún bàbá àti ìyá èèyàn ní privilege láti jẹun ọmọ. Òun ló jẹ́ tọ́jú ọmọ, tọ́jú ìyàwó, lè ṣe ojúṣe aya nínú ilé.
So ẹni yẹn, bàbá ni o. Téèyàn ò bá wá tó ká ní pé sí o ò kọ́. Ok, ọ̀dọ̀ Gbóyèga Lawal ni mo ti kọ́ṣẹ́. Mi ò kọ́ṣẹ́ gan. Ọ̀gbọ́n Gbóyèga Lawal ni mo gbé, ni mo ti gbà mọ̀, torí wọn treat èmi bí ọmọ ẹ̀kọ́ṣẹ́, so èmi ò lọ́gàá o. Bàbá ni mo ní o. Ah, bàbá ni mo ní o. Tó á lé o, Alhaji Gbóyèga Lawal, ìyẹ̀rọ ọ̀kan wọn yẹn búra fàjà lóhùn, kò ní bàjẹ́ fàlàjì mi láyé. Ẹ́ nǹkan kò lè come to between us. Tálàjì bá bú mi, ó bú mi gbé. Bó bá bú mi lórí rédíò, Alájì ẹ bú mi lórí rédíò, tó sì dà bẹ́ẹ̀, èmi náà á bọ́ sí di rédíò. Ta ló kọ́ mi lọ́rọ̀ lórí stage? Pọ́n Alhaji Pasuma lé. Ṣèbí Alhaji Gbóyèga Lawal ni mo lè sọ ipò kọ́ mi níṣẹ́. Ọ̀gá mi làwọn ní àwọn abẹ́fàgbọ̀rọ̀ náà. Ọ̀gá mi ní Kọ́lá Olóòtú náà. Ọ̀gá mi ní Ọlálọ́mí Àmọ́lé náà. Ọ̀gá mi ní Kọ́lá Àlàbí. Ọ̀gá mi ni wọ́n. Mo bá wọn ní industry ni, tí ò dẹ́ ń ṣe wípé wọ́n sọ wípé ó yá gbàgbàgbàgbà. Kọ́lá Olóòtú ò sí nínú mọ́gbà o. ₦200,000 ló fún wa nígbà tá a ṣe event Gbẹ́ngà Adébóyè. A máa ṣe mí ní next year. Ẹ̀yin fans Paso, ẹ máa bá mi, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tú bá wá sílẹ̀, bá wá sí wa kọrin fún wa. Ọlọ́run, àlówó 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 bá wá sí. Mo fẹ́ kí bá wá sí kọrin fún Gbẹ́ngà Adébóyè. Ṣé wọn wá ṣọ̀gá mi? Ẹ Kọ́lá Olóòtú, ọmọ àdágbá níjà, ọmọ àdábá níjà. Ẹ rí pé nígbà tí àbùkù fẹ́ máa ta sí wọn, nígbà táwọn àtòṣùpá fà, ẹ rí pé mo tún sáré bọ́ sàárín wọn wípé ẹ jọ̀ọ́, tẹ̀gbọ́n-tàbúrò ni wọn, ẹ má jẹ́ kí wọ́n jà, ẹ má jẹ́ káàrin wọn dàrú. That is what I do. So I thank everybody tó ti wà níbí. Táyé, mo gbẹ́ nítorí Ọlọ́run, má kó advice àwọn èèyàn dànù nígbà tó anywhere tó bá ti ń gbá mic mú, anywhere tó bá ti ń gbá mic mú. Tí n bá pera mi ní ọmọ Mr. Diko, ẹ rí i pé tí n bá ṣe program tó máa ní ọba ló wá ṣe wọn Adébóyè Àbẹ̀kẹ́ ní ọmọ Mr. Diko. Gbóyèga Lawal ní dictionary o. Anywhere tó bá ti gbá mic mú, jẹ́ káwọn ayé máa rí wípé wọ́n Pasuma lè. Àwọn kan ní you never liked him. It's a lie. You have to love him. Èmi ò gbàgbọ́ pé ò love Alhaji Pasuma. Bí mi ṣe gbàgbọ́ pé wọ́n ló bú wọn, ó confuse èmi ni o, torí mi ò rí ni o. Ó confuse mi ni o. Ah, ó confuse mi ni mo ṣe sọ bẹ́ẹ̀ o. Mo dẹ̀ ń sọ pé kẹ́ jẹ́ kí n wo ibi tán ti bú wọn. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní búyàn, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè. Ẹ̀kẹ́ ìbú yìí ti pọ̀ jù. Ẹ̀yin Muslim ló attack mi jù nínú ẹ̀sìn àlàáfíà. Mo ṣe kí ní sábẹ́ èèyàn kan, mo ní nínú ẹ̀sìn àlàáfíà lẹ ti ń ṣépè, ẹnu tẹ́ fi ń ṣàdúrà. Mo rí bàbá kan lórí awọ nígbà tó bú mi tán, mo wá comment sọ pé ẹ mọ̀ sí o bàbá mi, nínú ẹ̀sìn àlàáfíà, Ọlọ́run ó gbà yín o. So everybody follow Ṣeun Adébóyè, number one fans Paso. Mo like Paso bá jù yín lọ. Ó yẹ ẹ lọ follow mi. Mo pa láṣẹ ni, mi ò dá lábàá. I love everybody. Please share this show. Ẹ bá mi share ẹ̀ kó dé ọ̀dọ̀ Alhaji Pasuma, not for anything, to forgive Taye. Ẹ bá mi share ẹ̀ kó dé ọ̀dọ̀ Taye Currency, not for anything, láti mọ bàbá ní bàbá, láti mọ àgbàlagbà, láti mọ ẹ̀gbọ́n lẹ́gbọ́n, láti mọ ọ̀gá ní ọ̀gá. Ẹnìkan wá sọ wípé mo pe Alhaji Pasuma àti Taye Currency ní ọ̀rẹ́ dóò. Mi ò sọ, ṣùgbọ́n tí n bá pè wọ́n lọ́rẹ̀ẹ́ is good. Ṣé ẹ mọ̀ túmọ̀ ọ̀rẹ́? Ọ̀rẹ́ máa ń dáa ju iye kan ẹni lọ. Ṣé rí gbogbo ẹni tó bá ti ń ṣe dáadáa sí ni ọ̀rẹ́ ni. Ohun tí wọ́n ń pè ní ọ̀rẹ́ ní ìmùlẹ̀ tí kì í dání. Tá a bá ti dalẹ̀ ọ̀rẹ́, à kì í ṣèmùlẹ̀ mọ́. Ó ní àjọgbórí ilẹ̀ àjọjẹ, àjọgbórí ilẹ̀ àjọmu, àjọgbórí ilẹ̀ àjọmu, kòkò ìgbín àṣẹ dọwọ́ ilẹ̀ tá a jọ mú. Ó ní ẹni tó bá mọ ìmùlẹ̀ ọ̀rẹ́ kó má da ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni. Mo wá béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣẹ́ni yẹn mọ ìtumọ̀ ọ̀rẹ́ tí Jésù Kristi Olúwa wa fi ń pè wá ní ọ̀rẹ́ rẹ̀, tó sọ wípé ọ̀rẹ́ mi lẹ̀yin ń ṣe. Jésù Kristi, ọ̀rọ̀ Ọlọ́run, ọmọ Ọlọ́run, Ọlọ́run tó ti wà ní àtètèkọ́ṣe, tó jẹ́ Ọlọ́run ni ọ̀rọ̀ náà ń pè wá ní ọ̀rẹ́ rẹ̀. Bí sọ̀mọ́ ṣe ga sí ilẹ̀ ní èrò wa jìnnà sí èrò Ọlọ́run, ká wá sọ wípé Ọlọ́run yẹn gangan pè wá ní ọ̀rẹ́. Ẹ ṣe ní number one. Ọlọ́run ò wá pe Abraham ní bàbá Isaac rí o. Ọ̀rẹ́ mi ló ń pe Abraham. Tí anybody bá jẹ́ ọ̀rẹ́ èèyàn, alátìlẹyìn èèyàn ni o. Ọ̀rẹ́ mi làlájì Gbóyèga Lawal. Bàbá ni bàbá ń ṣe lọ́jọ́kọ́jọ́. So kí Táyé Currency bá lè mọ̀ wípé inú Alhaji Pasuma dáa o. T' anybody bá wá ń gbégbékúgbé fún ẹ, go back to him and tell him, "Alhaji, let me tell you something that happened.
Mo mú àwọn ìrírí yẹn wá kí Táyé bá lè gba ọ̀rọ̀ mi, kó má rò pé bóyá mo ń ṣe ọ̀tá òun. Alhaji Gboyega Lawal ń ṣe program ní Lágelú, èmi ń ṣe ti tèmi ní Pensioners FM. Unknowingly, time tó fi ti Alhaji sí náà fi time tèmi sí ní Pensioners FM. Kí n tó ṣẹ́jú pẹ́, mi ì mọ̀ pé ẹni yẹn ti pe Alhaji gan already. Ló ti pè mí, "Ah, kí ló ṣẹlẹ̀? Time kan náà ni wọ́n fi program ẹ̀yìn àtàlájì sí. Kí làlájì ṣe fún ẹ? Kíní kan kíní kan àbí kíní kan kíní kan?" Mo lẹ́ẹ̀ bẹ̀rẹ̀, mo lẹ́ẹ̀ dé. Wàhálà ìbí mo yẹ sọ nìyẹn. Mi ò mẹ́ni yẹn, mi mọ bó ṣe dàgbà tó, mi mọ bó ṣe fẹ́ rí. Mo lẹ́ẹ̀ dé, ẹ tún ti dé, ẹ má kó sáàrin wa, kò kàn yín. Tó bá yẹ pé Gbóyèga Lawal lẹ fẹ́ gbé, lọ máa gbọ́. Tó bá yẹ pé mi lẹ fẹ́ gbé, lọ máa gbọ́ mi. Tó bá yẹ pé méjèèjì lẹ fẹ́ gbé, gbé rédíò méjì sọ́dọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní station àríra wa nígbà tí station ló fún wa time. Ẹjọ́ o, ẹ mọ́ dáre, èmi àtọ̀gá mi rú ẹ bẹ̀rẹ̀ o. Immediately tí mo drop phone yẹn, what did I do? Mo pe Alhaji ní straight. Ẹ ló Alhaji mi, ẹ gbọ́ kankan tó ṣẹlẹ̀ ń sìn. Ẹnìkan pè mí sìn wọn lẹ́ni ẹ ti pè àwọn náà. Wọ́n ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn. Don't allow anybody to come in between you. Tó o bá ti fẹ́ kí ẹnìkankan wá sáàrin yín, kódà ọ̀rọ̀ ẹ̀yìn tán bá sọ, o lè má sọ ẹni tó sọ fún Alhaji. You will tell him, "Ẹ lọ àlàyé mi, ẹ gbọ́ nǹkan kan tó ṣẹlẹ̀ ń sìn." Ọlọ́run, ọ̀rẹ́ yín á máa dùn lọ ni. Àwọn èèyàn wá love ẹ̀yin méjèèjì. Gíga yẹn ò wá tì tó, á máa pọ̀ sí. Kò sẹ́ni tó mọ̀ tàlàjì ò mọ̀ níbo ni Alhaji Pasuma fẹ́ wọ̀ lẹ́ni tó máa sọ wípé wọ́n fẹ́ tilẹ̀kùn wọn ní ṣé wọ́n á máa gbé gbálùgbá gbáwo làwo ní governor's office, ní senator. Kódà kí wọ́n sọ wípé wọ́n fẹ́ lọ sí ọ̀dọ̀ president lẹ́ni, tó bá ti dẹ́nu ọ̀nà táwa ni òwà mọ́, orí yẹn wà ń bẹ̀. Kò ń ṣorí tàlàjì fi ṣèwé, orí yẹn orí èwe ṣì ní. Orí yẹn ò gbọdọ̀ tí ì darúgbó, torí we don't want to lose him now. Táyé Currency, ìwọ náà ṣe rere lórúkọ Jésù. Ọkàn á balẹ̀ o. Gbogbo èpè táwọn èèyàn ṣẹ́ fún ẹ, mo bẹ́ẹ̀ sọ́dàdúà. Ẹjọ́ ẹ̀yin èèyàn, mo fọlọ́run bẹ̀yìn, ẹjọ́ ẹ má bínú sí yẹn, ẹ bá mi sọ́dàdúà. Ẹjọ́ ẹ má yẹ kí Táyé ó sọnù, ẹ má yẹ kí Táyé ó wọlẹ̀, ẹ bá mi love ẹ padà. Ẹjọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni. That is what I do on this page. Ẹ má misinterpret me. Mo bẹ̀ yín. Ṣé n kúnlẹ̀ fún ẹlẹ́dàá yín? Mo kúnlẹ̀ fún ẹjọ́. Ẹ wò, ẹ̀yin tẹ́ súnmọ́ Alhaji Pasuma, ẹ má yẹ ká Alhaji react anything. Just appeal to him. God bless everybody. I love you. Jankara Money, how are you? Thank you so much. I love you, I love you, I love you, I love you for what you did for me this morning. Torí mo ti ń expect pé káwọn olólùfẹ́ mi kan ṣe fún mi. Friend Taiwo Saheed, thank you. Friend Ariola Adesoji, Olúwaṣọjọ́ ni àbí Olúwaṣọjí, thank you, thank you so much, everybody. Ìwọ kìíní jẹ́ kí àwọn èèyàn jàre, torí mo máa rí àwọn ní new lover. Àlè Currency, àlè gbogbo yín kọ́ ni mí, àlè gbogbo yín ni mí. Èmi tí mo le. Prince Adémọ́lá, bẹ́ẹ̀ ṣe ń bú mi yẹn, mo kàn rẹ́rìn ni. Èmi ń rẹ́rìn ni. Tí n bá tún ti kà kan, màá rìn wá delete ẹ̀, wá block ó tán. Mo ti ṣe everybody lẹ́hẹ́n. Mo ní tọ́lọ́ bá ń ṣe ra máa ló ń ṣe bí. Gbogbo ẹni tí mo ti block rí láyé, gbogbo wọn mo sílẹ̀ nítorí Paso. Friend Tóyìn tá à ń wá, thank you. Àwọn obìnrin gan tún kí èyà, ó dùn yín gan o. Prince Adémọ́lá, thank you. Ó máa dùn yín o, ó máa dùn yín, á dùn yín, á dùn yín. Friend Abiola Sómùyíwá, Ìjẹ̀bú ni yín, ẹ̀yin Ìjẹ̀bú ló ṣó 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 ṣó. Salage, friend Salage Owólabí, friend Abiodun Sómùyíwá, ẹ tí ń àpẹ́ àgàn o. Mò ń bọ̀ wá. Ẹ mọ̀ pé mo máa ń reply gbogbo comment, so that is why I saw your comment. Torí pé ẹ̀yin èèyàn tẹ̀ ń comment wa, mo máa ń cherish yín gan. So mi kì í fẹ́ kẹ́ wò wípé ẹ kàn comment yẹn wá fi sílẹ̀ síbẹ̀. That is why I love reacting. Ibi àṣírí yín tí mo ń tún tẹ́ bá bú mi nù. Prince Olúwafẹ́mi, thank you. Torí o bẹ́ẹ̀ Yorùbá tó kẹ́ ẹnìkan ní ìsìn, wọn tó lè mọ̀ bí máa kí gbogbo yín. Ah, orí mi bó ṣe ń lọlẹ̀ ló ń lọ sókè o. Friend Sodiq Owólabí, ẹ̀yin tí mi bá dárúkọ yín, ẹ̀ mà ní bínú àbẹ́ má bínú? Ẹ má bínú. Ẹ já lọ ṣe àtúnṣe ilé tó fẹ́ wó. Ilé wa mà ní, ẹ má jẹ́ ilé wa wó. Àwa tọ̀gá ńlá, àwa tọ̀gá ńlá rèé, àwa tọ̀gá ńlá. Ibi ọ̀gá ńlá bá lọ là ń lọ. Ààrẹ ṣé Ààrẹ Ọlá ni? Friends Ààrẹ Ọlá Adésọjà. Ah, kí ló dé ṣe ṣògùn sí mi ní? Ah, why am I reading you every time? Friend Akintola Taiwo Hassan, friend Ọmọọba Adétòkunbọ̀, aráàlú èbó nù, ẹ bá ń kó dọ́là. Friend Adéwálé Ridwan, gbogbo ẹ̀yin fa ẹ wo ṣẹ́ ní ẹ̀pà Adébóyè Kingdom Foundation ẹ̀hẹ́n aface tí mò ń wá nìyí ares. Ẹ jájọ help àwọn èèyàn tí à ń jẹ ní péjì yìí. Abẹ ti bínú jálẹ̀, mi mà ṣe bá bínú torí mi mà ní káàtì bínú yín wàláì, mi mà ní káàtì bínú yín torí mi ò wà láìkì ìjà. I no get liver for fighting o. Èmi kẹ̀ mélòó ń gbogbo ara mi ó dàbọ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.